Kilarigbo TV.
Once again, thank you so much for coming. I want to seize this opportunity to say thank you to everyone that has been standing by for me. Thank you. This was a great loss. I didn't plan for this. 2025 was tough for me. And I thought 2026 was going to be better. Something else came. I lost my mom. I lost my best friend. I lost my prayer warrior. I lost everything God gave to me at the best time. I'm not the mother of my kids. My mom is the mother of my kids. My mom was not educated, but she was a brilliant woman. Excellent woman, amazing woman. The woman that I will tell God, if there's another chance for me to come to this world, I would like her to also be my mother. Gloria was this person that I cannot describe. I didn't even know I was going to have this strength to say this. Nothing in my entire world has broken me like this. I still cannot fathom it. I'm not strong. I'm just pretending. I'm still like a movie. For me, I still think she's around. But I want to bless my soul. I also want to beg my soul to move on. Because I don't know what to do. I don't think I'll get over this in a jiffy. I didn't even know my mother was amazing. I got so many calls from our marketplace, from family, from friends. You can't see nothing to say about my mom. I grew up knowing my mom as a silent woman, a fighter, a deep woman. I learned a lot from her. Like I said, she was not educated, but anytime I go to Gloria to say, "Mommy, this and this and this and this," she will always have a solution to my problem. If everyone says no to me, she will say yes to me. She's the only one I can say, "I don't want to talk to you. Mommy, I don't pick your call. I don't want to talk to you." And she still call me and say, "I want to talk to you." I pray God blesses her soul. And I know and I believe that she's in a safe place. Tí ọ̀run bá wà, ìyá mi ń bẹ lọ́run. Ìyá mi ọ̀wọ́n, ìyá tí mi ò lè rí mọ́, ìyá tó gbomijé lójú mi, ìgbà sígbà tí gbogbo èèyàn kẹ̀yìn sí mi, òun nìkan ló kù fún mi. I will forever be grateful to my mother. Ẹ jọ̀ọ́, mo wá tún fẹ́ bẹ̀bẹ̀. Fathia burú, Fathia lè sọ̀rọ̀, Fathia ṣe kinní kan, Gloria ni o. Mo wá bẹ̀ yín, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Gbogbo bí tí n bá ti gbà ṣe yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú, torí mi ì léyìn kankan mọ́. It's just 2 years my father passed. My father is going to be 2 years next month that he passed. And my mother is gone again. I don't know. I don't know what I've done to God. But I want to say a deep blessing is coming. That's why he took both of them from me. And I know he's going to stand by me, stand by my kids, stand by my siblings. I want to say at this time of our life in my family, Allah will open doors of blessings for us. Because I don't know how we're going to cope with this. But if Gloria is around here, we want to tell you, Mommy, that we love you so much. Even words cannot describe how we love you. And we forever have you in our hearts. Thank you to everyone that's been by my side, that has taken my being up and down. I can't describe myself. I've been so useless for the past weeks. I don't know what I do. I don't know what I say. I just move. Sometimes I don't even want to have my bath. I just want to sit down and look. I've not slept 2 hours since my mother died. Sleep does not come. I can't close my eyes because I feel if I close my eyes, I'm going to see my mom. So I can't close my eyes. But I'll be strong. Thank you, everyone. I appreciate you, and God will be with you. Ẹ̀yin tí ẹ ṣì níyà, ṣé n sọ ohun tí mo fẹ́ sọ?
Ṣé kí n sọ? Ẹ má jẹ́ kí n sọ. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, wọ́n á dàgbà, wọ́n á dògbò. Ló tẹ̀ ń bẹ̀bẹ̀ tó yìí. Thank you, everyone. God bless you.
Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yin Jèhófà ṣe lọ́ba àwọn ọba. Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ̀ Ọlọ́run mi o. Ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ̀ Ọlọ́run mi o. Bàbá lè kọ́ ní ìgbà kan ní. Lẹ́gbọ́n kan ní ìgbà tó lọ. Ìwọ nìkan lórí mọ́ o tí kì í kàn ní o. Ó kì í kàn ní o, kàn ní. Ó kì í kàn ní o, kàn ní. Ìwọ nìkan lórí mọ́ o tí kì í kàn ní o.
Yeah, èmi láyé gbogbo fún ọ, bàbá. Ọlọ́run tó mọ inú tìbí sí karahun. Mo fògo fún ọ, bàbá mi o. Ó yá Ọlọ́run, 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 lọ́ba yìí. Ọlọ́run, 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 ọba yìí. Ó yá ẹ wọlé fún olùṣọ́ máa gbọ́. Ọmọbìnrin wa tó fà é. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, mímọ́ o. Mímọ́, mímọ́. Olùsọmọ ìyá rẹ̀ kò máa gbóhùn lẹ́nu mi ẹni. Mo nínú yín ni mo máa ṣẹ̀fógún ọdún tó máa dáríjì mí ká tún bẹ́ mi bẹ́ẹ̀. Olùdáríjì ni olùfẹsẹ̀ jì ní ọpẹ́ ni òun wá. Ó yá bàbá oníwọ̀ndà o. Tètè jù ú wọ̀ndà o. Ọlọ́run ṣe àánú rẹ̀ o. Ọlọ́run ṣe àánú rẹ̀ o. Ọlọ́run ṣe àánú rẹ̀ o. Ó yá ògbógo fẹ́mi o. Ayérayé, ayérayé. Ayérayé, ayérayé.
Lè kú irú ìgbà tó bá tẹ́ wà lọ́rùn o. Bí ó dẹ̀ tẹ́ wà lọ́rùn o. Gbogbo ìgbà tá a bá rí jẹ o. Ó bá dẹ̀wù mí, mo lè hallelujah. Ẹ bá mi kí bá mi bọ̀ sí. Ọ̀rẹ́ tó jà balógun. Ṣá máa gbóhùn lẹ́nu mi. Ẹ bá mi kí bàbá mi yé o. Sáyidì Balógun ẹ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Akíọ̀lájà ṣá máa gbóhùn lẹ́nu mi. Mélòó gbàgbé omi tèmi. Rúkàyà fúláwà mi. Ìyá Ìbàdàn àgbo lẹ́nu mi. Ọ̀rẹ́ Akíbọ́sẹ̀, agbóilé ẹni rẹ̀. Ẹ bá mi tọ́jú ẹ̀ o. Ìrètí ọ̀sán yẹn mi. Sábà gbóhùn lẹ́nu mi dáadáa. Lọ́mí Fáwọ́sà Balógun. Ó yá kó jìgìjìgì kí ó Jésù o. Bóyá bàbá ti ṣẹ́gun fún mi, Olúwa ó ṣeun. Àwọn ayé má kú kan kò sí o. Gbogbo wa pátápátá ṣòun ládágbádá ikú, kò sẹ́ni tí bàbá rẹ̀ kò ní dèrò ọ̀run láyé bí.
Ọlọ́run mọ́ paná ìparí ẹ̀ wá ṣe. Ọlọ́run mọ́ paná ìparí
Lọ. Ọlọ́jọ́ ń kájọ́ lọ, ẹ̀dá ò dẹ̀ fúnra. Òjijì ládé ní ayé, òjijì lẹ́dá ọlọ́run. Ikú kì í ránṣẹ́ pé mo ń bọ̀ wá. Kò séèyàn tó ṣe ìfani, ìlẹ́lá ò bá kí. Kò séèyàn tá a ṣe tán láyé tí kú wá fi mú un lọ. Gbogbo wa tó bẹ níbí pátápátá ni mo kí. Gbogbo wa pátá la máa gbẹ̀yìn arúgbó wa lọ́la òní iṣẹ́ ńlá. Gbogbo ẹbí Fathia Williams, gbogbo yín pátá ni mo kí. Màmá mi Àdùnní.
Landscape.
Ẹ jẹ́ máa dúpẹ́ fọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ lẹ́yìn ó síwájú. Mo ní kẹ́ màmá fún wa Ọlọ́run, kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa Ọlọ́run, kẹ́ màmá fún wa. Fi màmá sálù jọ́nà rẹ̀. Láìláìláìlá. Muhammadu Rasulullah, láìláìláìlá. Alhaji Saidi Balógun, mo kí ẹ níbẹ̀ yẹn, bàbá lálùbáríkà ní kọ́lọ́n jàrí yín pẹ́.
Àmín ya Rabbi.
Mo ní ẹ jẹ́ àṣẹ báyìí.
Ọba òkú pọ̀ nígbà tí mo rò.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga.
Báwọn kan bá kúṣẹ́ nígbà kan láyé wọn. Tán bá dolówó, wọ́n sọ.
Kilarigbo TV.